Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn kan ti expect pé nǹkan tá a máa ń kọ́ ló. Ẹ lè ka mi mọ́ làbá ẹ̀ka pàṣẹ. Bóyá kí sọ́jọ́ ọ̀gbọ́n lórí fújì ni o. Bóyá ń ṣiṣẹ́ ní ìyíbọ́lá tó fi nílé ńlá. Ilé ńlá tó pọ̀ sí Ìbàdàn o. Bóyá ń ṣiṣẹ́ ní o. Ó fi lọ́mọ náà lé ewé. Tọ́mi graduate kọ́mọ tó dáná rébù. Bóyá ń ṣiṣẹ́ ní o. Tó fi lọ sí Amẹ́ríkà. Báyìí bóyá mọ laptop, bóyá tẹ laptop làbàgàbà àti ní kọ̀rọ̀ bóyá sọ fún wa kúlẹ̀ bá a sọ ẹ́ aláàfin kájẹ́. Àmọ́ tó bá jẹ́ pé iṣẹ́ fújì yìí ní bàṣẹ. Ẹjẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mọ́ sí ẹ̀ jípẹ́ o. Lọ́wọ́ màmá tá ẹ̀ ò kẹ́yìn. Tó bá jẹ́ yìí ni ló ń kọ́ tó fi dín nǹkan tó di. Tí gómìnà Ọ̀yọ́ State Alábí number one citizen tó fi lè wá ní. Tó bá jẹ́ fújì ní Pàṣẹ. Tí deputy gómìnà bá ṣe Ọ̀yọ́ State Alábí tó fi débi. Tí bàbá wa Olùbàdàn o, number one ọba, classical ọba, grade one ọba, bámi débi. Bámi ní kò lórí kò wọ́n represent àwọn làbàgàbà ọ̀sùn. Ẹ tí gbogbo speaker àti gbogbo honourables Ọ̀yọ́ State House of Assembly Táwọn ti lọ́rùn fi wá. Tọ́bí nínú wọn làbí làbàgàbà sí ọlọ́run gbẹgbẹdẹ ní. Àjọ pé àmàdúpẹ́ lọ́wọ́ máa Táíwò òjìrẹ́ mi kọ́ ọ̀rẹ́ sí. Alẹ́ àbí kọ́ ṣe wọ́n ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àdùkẹ́ Mojísọ́lá màmá kọ́ọ̀sì méjì rẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ Mojísọ́lá àgbo Kẹ́mi lọ́nà. Àwọn tó kú oríire torí tó jẹ́ pé lọ́jọ́ yẹn tó lóyún tó sì kí sọ́bàbà àti báwọn lóyún. Tí wọ́n bá kó fọ́ tébù bá àti ojúmọ́ra tó tábà ti ṣẹ́yún ẹ̀ ṣáwá di tébù. Ló wá jẹ́ wọ́n ti ṣẹ́yún ẹ̀ nígbà yẹn ọkùnrin bá a sún wa aláàbò kúnlẹ́kúnlẹ́. Kò lè fi táyé lásán débi tó màmá jẹ lásán. Kò lè fi débísí lásán o. Débi tó ṣe ju orúkọ ẹ̀ làbágàbà àti ti kọ́rẹ́nsì ẹ̀dọ́ tó ṣẹ́yún ẹ̀. Láṣẹ gbọ́dọ̀ kí màmá wà ló kẹ́mọ́jì ìsọlá aláàbò pé wọ́n kú oríire. Wọ́n kú oríire tó ní òkú lẹ́gbàá àtúnwá aláàbò màmá dáadáa. Ẹ̀rí pé táyé ti pọ̀ jù wọ́n lọ nìbàdàn. Kọ́rẹ́sì ti jù wọ́n lọ nìbàdàn. Ẹ̀rí pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.